Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Mo sì tún kí wa wípé a kú òpin ọ̀sẹ̀. Mo ní a ó rí tiwa ṣe láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì mọ̀ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín ta náà ní ìjọ tòní. Gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ wípé òdú náà ni mi ò ní ṣàìmọ̀ fólóko. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi wà ní fòkò fi apá kan fò, èmi ní kọ́kọ́ ni mo wà bí olùkùnrin náà wà bí pẹ̀lú.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọjọ́ ọdún bí àjèrè bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ di mọ̀ wípé ṣé ẹ fẹ́ gbọ́, àwọn Boko Haram tẹ̀ ń rí yẹn, àwọn èròjà ogun tó wà lọ́wọ́ wọn á ojú ti sójà míì lọ àtàwọn nǹkan mìíràn ó sọ nípa àwọn Boko Haram yìí. Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti buwọ́lu àkànṣe iṣẹ́ ojú pópó lójú ọ̀nà ìpínlẹ̀ Èkó sí ìpínlẹ̀ Calabar.
Lórí ọ̀rọ̀ ẹ̀sùn tí Olúwo fi kan Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí ti padà jáde o, ó ti jáde tán fún Olúwo nípa ọ̀rọ̀ tó sọ. Kí ló sọ? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Olórí òṣìṣẹ́ ikọ̀ ológun CDS Ọ̀gágun Christopher Musa náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o láti wà nínú ìṣọ̀kan.
Ó tó gẹ́ o, àní ó tó gẹ́, àwọn Fúlàní kan ni wọ́n ti ké gbàjarè síta wípé èyí tẹ́ ṣe ìkọlù sí wa, ó tó gẹ́ o. Níbo leléyìí tuntun ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣèlérí wípé àwọn máa rí dájú wípé ọwọ́ tẹ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn eléyìí tó lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìpànìyàn kan nípínlẹ̀ Ọ̀ṣun.
Ògbóǹtarìgì ẹni tí ń ṣe onífá lórílẹ̀‐èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá ó ti sọ àwọn nǹkan kan tá a lè fi pa àṣà àti ìṣe wa mọ́ ní ilẹ̀ kóòtù òjìrè nípa ìlànà kan. Ìlànà wo ni bàbá Ẹlẹ́bùìbọn mẹ́nubà? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Arábìnrin orílẹ̀-èdè Amẹ́ríkà ìyá 60 ọdún ló má ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra lásìkò tí ó ṣàbẹ̀wò sí ọ̀rẹ́kùnrin rẹ̀ nílùú Warri ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá wá dé káwa máa yànnàná ẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìí sàn-án. Lápọ̀dọ̀ tèmi ní ìbàyí náà ni màá ti bẹ̀rẹ̀. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti buwọ́lu àkànṣe iṣẹ́ ojú pópó kan láti ojú ọ̀nà ìpínlẹ̀ Èkó sí ìpínlẹ̀ Calabar ní ojú ọ̀nà láti gba ìpínlẹ̀ Ẹdó kọjá, gẹ́gẹ́ bí apá kan nínú ètò ohun àmúṣọrọ̀ lábẹ́ ìṣèjọba rẹ̀. Alákòóso fún iṣẹ́ iyùn onímọ̀ẹ̀rọ David náà ni ó kéde ìbuwọ́lù náà lásìkò ayẹyẹ àṣálẹ́ òmìnira tìpínlẹ̀ Ẹdó nílùú Benin, eléyìí tó wáyé lọ́jọ́ 1 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ìkéde náà jẹyọ nínú àtẹ̀jáde eléyìí tí olùdámọ̀ràn pàtàkì lórí ìgbóhùnsáfẹ́fẹ́ Orji Uchenna tí ó buwọ́lù lánàá òde yìí nílùú Àbújá. Alákòóso náà ṣàlàyé wípé ṣáájú, ó ní ìpínlẹ̀ Ẹdó kò sí lójú ọ̀nà márosẹ̀ tẹ́lẹ̀, eléyìí tó sì jẹ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ti kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ ojú ọ̀nà náà ní ọdún 10 sẹ́yìn, ṣùgbọ́n tí wọ́n sì padà ṣiṣẹ́ lé lórí láti fààyè gba ìpínlẹ̀ náà. Alákòóso náà tẹ̀síwájú, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ké sí òun tí ó sì sọ fún òun wípé àkànṣe iṣẹ́ náà gbọ́dọ̀ kọjá nípasẹ̀ ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Ẹdó, Delta, Bayelsa, Rivers, Akwa Ibom àti ìpínlẹ̀ Cross River. Ó ní ìdí nìyí tí àwọn fi wà níbẹ̀ lónìí. Lákòótán, alákòóso fún iṣẹ́ onímọ̀ ẹ̀rọ David náà ni ó ti wá gbóríyìn fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn ìpínlẹ̀ Ẹdó fún ṣíṣàtìlẹ́yìn fún ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti ètò ìrètí tuntun ìyún Renewed Hope Agenda. Bákan náà ni ó gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ẹdó Monday Okpebholo fún dídá sí àkànṣe iṣẹ́ ojú ọ̀nà Benin sí ojú ọ̀nà Warri, tí ó sì tún ṣe ìdánilójú wípé àwọn iṣẹ́ ọ̀nà òpópónà àpapọ̀ eléyìí tí ìpínlẹ̀ Ẹdó jogún náà ni yóò parí láìsí ìdíwọ́ àti ìdènà. Ẹ wo, ìròyìn náà pọ̀ gidigidi gan, ẹ lọ gba balance rẹ̀ nínú ìwé ìròyìn Vanguard.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú àṣírí ńlá kan èyí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tú síta o lórí ọ̀rọ̀ àwọn tani àwọn agbésùmọ̀mí tí wọ́n domi àlàáfíà ìlú rú fún ọjọ́ pípẹ́, ọdún pípẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan ni ó ti sọ di mímọ̀ wípé ṣe fẹ́ gbọ́, àwọn Boko Haram yìí wọn kì í ṣe ẹgbẹ́ elébi o, àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní ohun tí wọ́n fi ń bu omi rin ohun tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ débi wípé ọ̀pọ̀ ìgbà àwọn aráabí yìí èròjà ogun tí wọ́n ń lò ó ju ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá sọ̀rọ̀ nípa army, àwọn ọmọ ológun, ó ju tí wọ́n lọ. Gẹ́gẹ́ bí Jonathan ṣe sọ ilé ìdí mímọ̀ nínú àtẹ̀jáde tí ó fi léde níbi ìfilọ́lẹ̀ ìwé kan tó dá lórí ọ̀rọ̀ àwọn Boko Haram èyí tí Lucky Irabor èyí tí ó kọ síta. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ṣé ẹ fẹ́ gbọ́, ní ọdún 2009 ní ọ̀rọ̀ àwọn Boko Haram ti bẹ̀rẹ̀ o, nígbà tí òun jẹ́ igbákejì ààrẹ sí ààrẹ olóògbé Yar'Adua. Onígbà tí òun tún bọ́ sí ipò ní ọdún 2010 gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun sì ṣe bẹ́ẹ̀, òun fi igagbága o pẹ̀lú àwọn Boko Haram yìí títí ìgbà tí òun fi kúrò ní ipò aláṣẹ ní ọdún 2015. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, mo tilẹ̀ lérò wípé ààrẹ tó gba ìṣàkóso lọ́wọ́ mi, ìyẹn olóògbé Muhammadu Buhari, yóò palẹ̀ mọ́ àwọn ará bíi kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n títí di ọjọ́ òní kò sóhun tó jọ o, àwọn Boko Haram wọ́n sì ń bá wa gbé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ń sọ di mímọ̀ pé tẹ́ bá ń wòye níbo làwọn ará bíi ti ń rí nǹkan ni wọ́n ti ń rí èròjà ogun, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, àṣírí kan rèé, ó lọ́wọ́ àwọn aráàta, ó lọ́wọ́ wọn nínú àwọn ni wọ́n ń pèsè gbogbo àwọn ará àwọn nǹkan wọ̀nyí, àwọn náà ń pèsè rẹ̀.
Fún wọn o. Nígbà tí èmi jẹ́ ààrẹ ni mo rí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bí ẹ kò bá gbàgbé wípé bàbá Ọbásanjọ́ náà ti mẹ́nu bà wípé àwọn Boko Haram yìí wọ́n ti domi àtẹ̀jẹ́ wá lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi ká wà ní ìṣọ̀kan láti lé wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Jonathan sọ̀rọ̀ o, ó tú àṣírí ńlá èròjà ogun tó wà lọ́wọ́ àwọn Boko Haram ó ju ti àwọn ọmọ ológun lọ, ó sì lọ́wọ́ àwọn ará ibìkan nínú. Ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Olórí òṣìṣẹ́ ikọ̀ ológun CDS, ìyún Ọ̀gágun Christopher Musa náà ni ó mà ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà nínú ìṣọ̀kan láti borí ọ̀tẹ̀ àti àìsí ètò ààbò. Ọ̀gágun Musa sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí níbi ìfilọ́lẹ̀ ìta gbangba ti ìwé kan tí àkórí rẹ̀ jẹ́ Àpá Scars, eléyìí tó dálé lórí ìrìn àjò orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn agbésùmọ̀mí Boko Haram, Nigerian Journey and the Boko Haram Conundrum. Eléyìí náà ló jẹ́ ìwé eléyìí tí òṣìṣẹ́ ikọ̀ ológun tẹ́lẹ̀ Ọ̀gágun Lucky Irabor tí ó kọ. Ọ̀gágun Christopher Musa sọ eléyìí di mímọ̀ wípé ìgbésẹ̀ ikọ̀ ológun nìkan kò lè yanjú aáwọ̀ Boko Haram o, tí ó sì rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gba àlàáfíà àti orílẹ̀-èdè láàyè. Ó ṣàlàyé wípé fún wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè láti tẹ̀síwájú, ó ní a gbọ́dọ̀ wo ìṣòtítọ́ yìí àti ìṣòdodo dáadáa láti rí ojútùú sí gbogbo àwọn ìpèníjà eléyìí tí à ń kojú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé ó ní ikọ̀ ológun, ó ní kò lè wá ojútùú nìkan, ó ní pẹ̀lú ìrírí òun, ojútùú ikọ̀ ológun náà ni ó jẹ́ ìdá 20 sí ìdá 30. Bákan náà, ọ̀gágun náà lo orílẹ̀-èdè Singapore gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí ó sì sọ di mímọ̀ wípé ìṣọ̀kan orílẹ̀-èdè náà ló borí ọ̀tẹ̀ mọ́lẹ̀ o. Lákòótán, ó ní níwọ̀nba ìgbà tí a ti nífẹ̀ẹ́ ara wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti wípé tí a ò ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà, ó ní eléyìí yóò máa tẹ̀síwájú lórílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lọ́sùn lọ́gbà balance rẹ̀.
Ọ̀rọ̀ ti jẹyọ o, ọ̀rọ̀ lórí Olúwo àti ọ̀rọ̀ ẹ̀sùn èyí tí ó fi kan Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ àti ìyàwó rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Chanel Chin, látàrí pé ó sọ ọ́ di mímọ̀ pé ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ àti ìyàwó rẹ̀ ni wọ́n fẹ́ gba ẹ̀mí lẹ́nu òun. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ìyàwó rẹ̀ gangan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti padà wá jáde o, ó ti jáde fún Olúwo Ọba Abdulrasheed Àkànbí wípé ṣó o fẹ́ gbọ́, ìwọ tó ti dàbí òkú sí ọmọ tó bí fún ọmọ tó bí láàrin àwa méjèèjì. Gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe ṣe àpèjúwe Olúwo ní pé deadbeat father òun ni ó ń jẹ́ bàbá tó ti di òkú sí ọmọ rẹ̀ ọkùnrin. Ó sọ eléyìí látàrí ọ̀rọ̀ tó gbọ́ wípé Olúwo ó fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì wípé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti já wálẹ̀ àbí láti gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, obìnrin yìí torúkọ rẹ̀ ń jẹ́ Chanel ni wọ́n bí ní orílẹ̀-èdè Canada sí àwọn òbí tí wọ́n wá láti orílẹ̀-èdè Jamaica. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé òun àti Olúwo ni wọ́n pàdé níbi ayẹyẹ kan ní ìlú Èkó ní ọdún 2015 kó tó di wípé àwọn méjèèjì wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fẹ́ ara wọn. Ṣùgbọ́n nígbà tó di ọdún 2019 nínú oṣù kejìlá ní ìgbéyàwó náà ó forí ṣọpọ́n o, ní àwọn méjèèjì bá pínyà. Níbẹ̀ ni Olúwo bẹ̀rẹ̀ sí ní wá ń fi ọ̀rọ̀ kùngbákùngbé ó fi ránṣẹ́ sí arábìnrin yìí. Arábìnrin náà bẹ̀rẹ̀ sí ní sọ tirẹ̀ wípé a ìwọ èèyàn tí ò da rárá, ìwọ tí ò yẹ kí wọ́n máa pè ní ọba. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ni ẹni tí ń ṣe Channel yìí ló fi ṣe àpèjúwe Olúwo ẹni tí ń ṣe Abdulrasheed. Ó ní gbogbo yìí tó ń sọ nípa ti wípé òun àti Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ wọ́n fẹ́ gba ẹ̀mí lẹ́nu òun, irọ́ ni o, àti wípé pákéjì rẹ̀ ó ti pọ̀jù kó máa parọ́ ohun tí ò jẹ́. Gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe ti sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé wò ó, tó bá fẹ́ mọ̀ nípa ọmọ rẹ̀ o lè lọ ṣe DNA, nítorí o ti sọ nígbà kan rí wípé o mọ̀ bóyá ìwọ ló lọ́mọ àbí Ọ̀ọ̀ni ní ó ní ọmọ, nítorí ó gba ìyàwó rẹ̀ sílé. Gbogbo ọ̀rọ̀ yìí ni Arábìnrin yìí bẹ̀rẹ̀ sí ní mẹ́nubà lẹ́yọ kọ̀ọ̀kan láti máa sọ di mímọ̀ fún aráyé wípé ẹ wò ó, Olúwo, ohun tó ṣe fún òun, òun ló ń lọ yẹn. Gbogbo ọdún 3 tóun lò nínú ààfin rẹ̀ á bíi wípé òun dé ọ̀run bọ̀ ní nípa ìwà kò tọ́ ohun tí ó fi ń kan òun. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìgbà ló máa ní Ògún yóò pa òun, oríṣiríṣi ọ̀rọ̀ tó yẹ ká máa bá lẹ́nu ọba àti àwọn ìwà mìíràn tó yẹ ká máa bá lẹ́nu ọba, òun ni Olúwo ń wò sí arábìnrin yìí. Ó ní ọmọ rẹ̀ ọkùnrin Prince Odùduwà ó ti lé ọmọ ọdún 5 báyìí. Àkànbí gẹ́gẹ́ bó ti ṣe máa ń pe Olúwo, ó ní kò yà sí ọmọ náà, òun sì ti ní lọ́kàn ara òun wípé ọmọ yìí bàbá rẹ̀ ó ti kú, bóun ṣe máa ń ṣe nìyẹn. Ẹ wò ó, wá rọ gbogbo àwọn ará ìlú ní pé ẹ má dá lóhùn o, gbogbo ọ̀rọ̀ kùngbákùngbé tí Olúwo bá ń sọ ó fẹ́ fi pọ́n ara rẹ̀ lé ní, kò sí òtítọ́ nínú àwọn ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn, ó sì sọ di mọ̀ pé ọmọ òun Odùduwà ó sì jẹ́ ọmọ òun, kò sí ẹnikẹ́ni tó lè gba ọmọ náà ní ọwọ́ òun. Bẹ́ẹ̀ ló sọ pé òun sì ní ọ̀wọ̀ àti iyì fún Yorùbá. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló ti sọ di mímọ̀ wípé òun yóò rí dájú wípé ọwọ́ tẹ gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìkọlù tó wáyé ní agbègbè Akínlálú ní ìjọba ìbílẹ̀ Ifẹ̀ North ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ náà ni àwọn òṣìṣẹ́ elétò ààbò Àmọ̀tẹ́kùn ti ṣekú pa àwọn ènìyàn mẹ́ta kan. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Abíọ́dún Ọ̀jẹ̀lábí nígbà tí ó ń ṣàlàyé lórí ìṣẹ̀lẹ̀ náà lásìkò ìfọ̀rọ̀wérọ̀ lánàá òde yìí, ó ṣàlàyé wípé àwọn ti mọ àwọn Àmọ̀tẹ́kùn eléyìí tó lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìpànìyàn náà. Bákan náà ó sọ pé iléeṣẹ́ ọlọ́pàá náà ti ṣèpàdé pẹ̀lú àwọn aṣojú agbègbè náà tí wọ́n sì ti ṣèlérí pé iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà yóò jẹ́ pípé. Bákan náà ó ní àwọn ti ṣàbẹ̀wò sí àwọn ènìyàn tí wọ́n kópa níbi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì ti ṣe àwọn àlàyé kan fún àwọn àti pé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́. Bákan náà wọ́n bi agbẹnusọ náà ìyún Ọ̀jẹ̀lábí ní ìbéèrè wípé ṣé wọ́n ti rọ́wọ́ tó àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn eléyìí tó lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìpànìyàn náà, tí ó sì dáhùn wípé àwọn ti dá àwọn kan mọ̀ nínú wọn tí kò sì sí ibi ìpamọ́ kankan fún wọn. Ó tẹ̀síwájú, ó ní ọ̀pọ̀ nínú wọn náà ni wọ́n ti fẹsẹ̀ fẹ́, ṣùgbọ́n àwọn yóò rí dájú wípé ọwọ́ tẹ̀ wọ́n àyàfi tí wọ́n bá kúrò nípínlẹ̀ Ọ̀ṣun lókù. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti wá sọ di mímọ̀ wípé àwọn yóò rí dájú wípé ọwọ́ tẹ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn eléyìí tó lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìpànìyàn náà ní agbègbè Akínlábí nípínlẹ̀ Ọ̀ṣun. Inú ìwé ìròyìn The Punch ló ti gba balance rẹ̀.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní. Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ wá gbọ́ bí àwọn Fúlàní ṣe ń dúnkokò wípé sẹ́ àwọn yóò jáde o, àwọn máa kọlu àwọn ènìyàn o látàrí ìkọlù tí wọ́n ṣe sí wọn lásìkò yìí. Àwọn Fúlàní tí wọ́n ń gbé ní ìjọba ìbílẹ̀ Riyom ní ìpínlẹ̀ Plateau ni wọ́n ti ń pè fún òpin sí gbogbo ìkọlù tó ń wáyé sí àwọn ní agbègbè náà. Wọ́n sọ débi wípé wọ́n fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n bu ọwọ́ lù wípé ẹ wò ó, ó ti ń di gbọmọgbọmọ àwọn ará ìlú yìí o, wọ́n ti ń ṣe ìkọlù sí wa. Wọ́n ní èyí tí wọ́n ṣe láìpẹ́ yìí tí wọ́n fi léde nínú àtẹ̀jáde tí wọ́n fi rán ẹni tí ń ṣe akọ̀wé wọn Abdullahi Yusuf, òun ni ó sọ di mọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọ̀dọ́ ìlú yìí ni wọ́n ṣe ìkọlù sí Fúlàní darandaran kan ní agbègbè náà tí wọ́n sì ṣe ìpalára fún tí wọ́n tún pa màálù kan níbi ìkọlù yìí. Àwọn ará Fúlàní yìí ni wọ́n wá fi ohùn léde ni wọ́n ké gbàjarè wípé a fẹ́ mú àkíyèsí yín wá sí ìṣẹ̀lẹ̀ yìí torí táwa náà bá bẹ̀rẹ̀ tiwa ó ṣeé ṣe kó yọrí sí ìtàjẹ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ará bíi ṣe ń dúnkokò yìí, wọ́n ní ọjọ́ kejì oṣù kẹwàá ọdún tí a wà yìí ní nǹkan bíi aago 4 ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé nígbà tí àwọn ọ̀dọ́ yìí tí wọ́n ṣe ìkọlù sí ọ̀kan lára àwọn tó jẹ́ Fúlàní darandaran ní agbègbè náà tí wọ́n sì ṣe ní ìpalára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ wípé ẹ wò ó, ohun táwọn náà fi ń rí ohun mú lọ sẹ́nu òun ni àwọn màálù wọ̀nyí tí wọ́n bá wá ń pa àwọn àbí wọ́n ṣe ìkọlù sí àwọn kò lè dùn mọ́ àwọn nínú. Àwa tètè ké sí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò àti.
Àwọn ìjọba lọ́lọ́kọ̀ òjọ̀kan tí ọ̀rọ̀ náà kàn, pàápàá jùlọ ti ìpínlẹ̀ Plateau, ẹ tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá o, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí kó tó pẹ́ jù, torí táwa náà bá bẹ̀rẹ̀ tiwa wọn ní dúró wò tán o. Ìtẹ̀jẹ̀sílẹ̀ ló ṣeé ṣe kó máa wáyé o. Àwọn Fúlàní yìí ni wọ́n ti ń kara wọn kún àwọn ọmọ nílùú ní ìpínlẹ̀ Plateau, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ gbọ́dọ̀ ṣe ààbò fún àwa náà àti dúkìá wa, ó tó gẹ́ o, ẹ yé ṣe ìkọlù sí wa mọ́ o, bí bẹ́ẹ̀ kọ́ táwa náà bá bẹ̀rẹ̀ tiwa ẹ̀mí wò tán o. Àwọn Fúlàní ni wọ́n ń dúnkokò yìí látàrí ìkọlù tí wọ́n ṣe sí wọn ní ìpínlẹ̀ Plateau. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ìròyìn eléyìí náà ló ní ẹni tí ò tí kú kò tí mọ irú ikú tó máa pa òun o. Òun náà ló ní ṣe pẹ̀lú arábìnrin kan ẹni 60 ọdún láti orílẹ̀-èdè Amẹ́ríkà eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Jacqueline. Wọ́n ní òun náà mà ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nílùú Warri nípínlẹ̀ Delta. Wọ́n ní arábìnrin náà ló wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣàbẹ̀wò sí ọ̀rẹ́kùnrin rẹ̀ ẹni ọdún 39 eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Ọláìdé, tí ó sì dé sí ìlú Warri ní ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí láti ṣàbẹ̀wò sí ọ̀rẹ́kùnrin rẹ̀ eléyìí tó pàdé lórí ẹ̀rọ ayélujára. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ní ọjọ́ 29 oṣù kẹsàn-án ní déédéé aago 3 ọ̀sán náà ni arábìnrin náà ṣe àìsàn ráńpẹ́ tí wọ́n sì súré gbé lọ sí ilé ìwòsàn aládàáni kan eléyìí tó kalẹ̀ sí agbègbè Òtókùtù lẹ́gbẹ̀ẹ́ ìlú Warri. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ni wọ́n ní kí wọ́n gbé arábìnrin ilẹ̀ Amẹ́ríkà náà lọ sí ilé ìwòsàn Central nílùú Warri. Wọ́n ní níbẹ̀ náà ni àwọn dókítà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òkú lẹ́lẹ́jà ń tà á. Ní báyìí wọ́n ní wọ́n ti gbé òkú rẹ̀ lọ sí ilé ìwòsàn ìgbókùsí ti ilé ìwòsàn náà, wọ́n ní fún àyẹ̀wò. Bákan náà wọ́n ní wọ́n ti fìdí ìṣẹ̀lẹ̀ náà tó àwọn òṣìṣẹ́ ọlọ́pàá létí tí wọ́n sì ti fọwọ́ òfin gbé arákùnrin Ọláìdé náà fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Bákan náà ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí iléeṣẹ́ ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn ìpínlẹ̀ SCID fún iṣẹ́ ìwádìí síwájú sí i. Lákòótán, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta SP Bright Edafe náà ni ó ti wá fìdí ẹ̀ múlẹ̀ wípé ó sì ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti fọwọ́ òfin gbé arákùnrin náà o, wípé iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí mo fẹ́ fi káàdì rẹ̀ nílẹ̀ ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ògbóǹtarìgì onífá kan, Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, ni ó ti fi ọjọ́ Ẹtì Friday pè fún ṣíṣe àmójútó àwọn òòṣà wa àti àwọn baba ńlá wa lọ́nà kan tàbí lọ́nà kejì láti ṣe kíni, láti pa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mọ́. Bàbá yìí ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé rẹ̀ ọlọ́dọọdún èyí tí ó máa ń wáyé. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì fún gbogbo wa láti pa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mọ́ láti lè máa rí ìlọsíwájú ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí bàbá yìí ṣe sọ di mímọ̀ pé ètò tí òun gbé kalẹ̀ yìí kì í ṣe láti bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn kankan bí kò ṣe kí a fi mọ pàtàkì àṣà ilẹ̀ Yorùbá. Nínú ọ̀rọ̀ rẹ̀ wípé a kò gbọ́dọ̀ gbójú nípa ti ibi tá a ti ń bọ̀, nítorí ọmọ tó bá sọ ilé nù ó sọ àpò ìyà kọ́ ni. Gẹ́gẹ́ bí bàbá náà ṣe ti sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká ṣe ìgbélárugẹ fún gbogbo àwọn nǹkan tó pẹ̀lú tá a fi ń gbé àṣà wa lárugẹ. Bí bàbá náà ṣe sọ di mímọ̀ sí iwájú ni wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ní ìmọ̀ kíkún nípa ti gbogbo àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ta ní ní ilẹ̀ kóòtù òjíire, ká sì mọ iyì wọn ní ilẹ̀ Yorùbá. Bàbá náà wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ jẹ́ ká máa bọ àwọn òòṣà wa, ẹ jẹ́ ká máa ṣe ohun tó tọ́ fún wọn, ká lè máa ní ìdàgbàsókè tó lọ́rìn nílẹ̀ kóòtù òjíire. Bàbá náà wá sọ di mímọ̀ pé iṣẹ́ gbàgbé ni wípé nǹkan kan wà tó so wá pọ̀ pẹ̀lú orísun wa ní ilẹ̀ kóòtù òjíire, a sì gbọ́dọ̀ ṣe kí ni, a sì gbọ́dọ̀ jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí kó parẹ́. Ọ̀kan lára àwọn ènìyàn tó bá àwọn ènìyàn sọ̀rọ̀ níbi ayẹyẹ náà, Olóyè Kọ́mọláfẹ́ Wándé, òun náà sọ tirẹ̀ o, ó sọ di mímọ̀ pé a gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ gbé àṣà wa lárugẹ nípa èdè, sísọ àwọn ọmọ wa lórúkọ abínibí àti ìwà tá a fi ń wọ àwọn aṣọ wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó máa mú ìlọsíwájú dé bá wa nílẹ̀ kóòtù òjíire. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Láti bẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá wá dé, ẹ ti mọ̀ wá, a máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé pé níbi tá a dé dúró yìí láti máa fẹ àwọn ìròyìn yẹn lójú sí i, àjọ máa pẹ̀kẹ́ lò ó. Báwo ló ṣe rí lójú ìwòye tiwa? Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Ẹ má gbàgbé pé ẹ̀yin náà láǹfààní láti máa fi ojú lámẹ̀tọ́ wò ó. Ẹ máa fi àwọn èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa láti lè mọ bí àwọn ìròyìn yẹn ṣe rí lójú ìwòye tiyín. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Goodluck Ebele Jonathan, ó ti sọ àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa ti àwọn Boko Haram yìí wípé kì í ṣe nǹkan kékeré o, a sì gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn Boko Haram, wípé láti ọdún 2009 ni àwọn aráabí yìí ti ń bá wa gbé lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì ń da omi àláfíà ìlú rú. Ẹ má gbàgbé lórí ọ̀rọ̀ àwọn ọmọ Chibok, àwọn aráabí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kó wọn sí ọ̀dọ̀ tó fi di wípé àti rí gbogbo wọn gbà lásìkò yìí. Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ náà mẹ́nuba ọ̀rọ̀ àwọn Boko Haram yìí. Ọ̀nà àbáyọ tó wá kàn báyìí, bí àwọn ìjọba kan ṣe ń débẹ̀ ni wọ́n ń gbé ọ̀rọ̀ wọn ni wọ́n ń gbé sílẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Jonathan tuntun sọ ọ́, ibi tó tẹ̀ wá kàn mí gbọ̀ngbọ̀n ni pé ó ní àwọn aráabí yìí, dùrù wọn tó ń jó lórí omi, ó nílùú rẹ̀ ń bẹ lábẹ́ odò, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé gbogbo èròjà ogun tí wọ́n ní lọ́wọ́ yìí, àwọn èèyàn kan ni wọ́n ń pèsè rẹ̀ fún wọn tí ó fi ń dàbí wípé wọ́n rí ọwọ́ mú ní gbogbo ìgbà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti buwọ́ lu àkànṣe iṣẹ́ ojú pópó kan ní ojú ọ̀nà ìpínlẹ̀ Èkó sí ìpínlẹ̀ Calabar. Wọ́n ní àwọn ìpínlẹ̀ náà, wọ́n ní ìpínlẹ̀ Èdó ló wà láàárín, pé lójú ọ̀nà ìpínlẹ̀ Èdó náà wọ́n ní wọ́n ti ń bá iṣẹ́ lọ níbibẹ̀. Wọ́n lè jẹ́ gẹ́gẹ́ bí ara àwọn ètò ohun àmúṣọrọ̀ rẹ̀ lábẹ́ ìṣèjọba rẹ̀. Alákòóso fún iṣẹ́ ìyún David náà ni ó tún agbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ipa takuntakun eléyìí tí wọ́n kó kún ipa wọn tán kó lórí àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà náà. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, wọ́n ní ìpínlẹ̀ Èdó, wọ́n ní kò tiẹ̀ sẹ́ni tó rántí ìpínlẹ̀ Èdó ní táìmù ní àsìkò ìgbà yẹn. Wọ́n ní pé wọ́n ti fojú parẹ́, pé kò sí ojú pópó kankan ní agbègbè ibi bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó wá mú ìlérí náà ṣẹ ní ìpínlẹ̀ Èdó tó fi di wípé ojú pópó pé wọ́n gba ọ̀nà náà kọjá lónìí. Ó gbóríyìn fún àwọn ará ìpínlẹ̀ Èdó náà fún ṣíṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nítorí pé ọwọ́ kan ò gbẹ́rù dórí. Bákan náà ó gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Èdó yìí Monday Okpebholo fún àwọn iṣẹ́ tóun náà ti ṣe fún akitiyan rẹ̀ ní ìpínlẹ̀ náà.
Tí bá bi mí léèrè lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó ní ìtumọ̀ ni, àti wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà, àwọn náà ti ń ṣe èyí tí wọ́n lè ṣe nípa ti àwọn àkànṣe iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí tí èmi máa sọ ni wípé ẹ má jẹ́ kó tán síbẹ̀, ẹ tẹ̀síwájú nítorí ó gbọ́dọ̀ dé àwọn ibì kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pòǹgbẹ fún ní apá ọ̀dọ̀ tí wọ́n á gbọ́dọ̀ rólé apá kan dápá kan sí. Báwo ló ṣe rí lójú wòye yín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó lágbára ni láàárín Olúwo àti Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ tó fi mọ́ ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí, ìyàwó ọba ìyẹn Channel Chin, ibi tó ti wá fi ọ̀rọ̀ léde lásìkò yìí pé a ṣe rí Olúwo yìí, bàbá tó ti kú sí ọmọ rẹ̀ ọkùnrin ìyẹn tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Prince Odùduwà, ọmọọba Odùduwà, ó sọ oríṣiríṣi àwọn nǹkan tó mọ̀ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí wípé kí àwọn èèyàn má ka ọ̀rọ̀ Olúwo, kí wọ́n má kà á kún o. Ó mẹ́nuba gbogbo àwọn àṣìṣe tó ṣe àti gbogbo ohun tó fi ojú rẹ̀ rí nígbà tó wà ní ààfin rẹ̀ fún ọdún 3. Ẹ wò ó, kì í ṣe kékeré o. Arábìnrin náà ṣàlàyé ilẹ̀kùn kílẹ̀ rí sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí sì ń jà rìnrìn nílẹ̀. Ẹ̀yin náà ẹ bá wọn dá sí tí ẹ bá lè láǹfààní láti dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí.
Olórí òṣìṣẹ́ ikọ̀ ológun ọ̀gágun Christopher Musa náà ló mà ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pé kí á dákun, kí á wà nínú ìṣọ̀kan láti lè borí ọ̀tẹ̀ àti àìsí ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní wípé tí a bá ní èdè àìyedè, tá bá wà nínú ìṣọ̀kan, ó ní pé àìsí ètò ààbò ó máa peléke sí ni. Ó ní torí pé kí ni? Torí pé tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè kó sí i. Ó ní pé ṣùgbọ́n tá bá fọwọ́sowọ́pọ̀ tẹnu wá kò, ó ní a máa lè gbógun ti àìsí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbésùmọ̀mí, àwọn tó ń domi àlàáfíà ìlú rú, wọn ò ní lè ráyè láti wọ àárín wa. Nǹkan tí ọ̀gágun Christopher wa sọ náà ni wípé ká rí wípé a gba ìṣọ̀kan láàyè láti lè borí ọ̀tẹ̀ àti àìsí ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà.
Ọ̀gá àwọn olórí ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gágun Christopher Musa, òun ni ọ̀rọ̀ tó yí, òun ló sọ̀rọ̀ yẹn tó sì jẹ́ ọ̀rọ̀ tó nítumọ̀ dáadáa. Ó ṣeé ṣe kó má nítumọ̀ létí tiyín. Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ náà sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn Fúlàní. Nígbà tí ìkòkò ń ṣe iṣu kò sẹ́ni tó mọ̀. Nígbà tí ọmọ odó wa ń gúnyán, ariwo wa ta. Àwọn Fúlàní wọ́n ti ń kérora síta báyìí látàrí bí àwọn ọ̀dọ́ ìlú kan ṣe ń ṣe ìkọlù sí wọn. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní fi ohùn léde wípé ṣe rí báyìí, wọ́n ń ṣe ìkọlù sí wa o, táwa náà bá gbé tiwa dé, kò sẹ́ni tó máa dúró wò tán. Ó dẹ̀ ṣeé ṣe kó yọrí sí ìtẹ̀jẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí àwọn Fúlàní yìí ṣe ń dúnkokò mọ́ àwọn ará ìlú látàrí ìkọlù èyí tí wọ́n ṣe sí àwọn èèyàn wọn àti màálù àwọn. Wọn wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tọ́rọ̀ kàn wípé kí wọ́n lọ jáwọ́ nínú ìwà yìí o, torí àwọn ò ní fi ojú rere wò wọ́n mọ́ tí wọ́n bá ń tẹ̀síwájú nípa ti ìwà yìí. Wọ́n ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ìjọba ìpínlẹ̀ Plateau wípé ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí o, bí bẹ́ẹ̀ kọ́. Ẹ dá, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí? Ẹ mọ̀ wípé tí eṣinṣin bá ń jẹ légbò kò sẹ́ni tó mọ̀. Nígbà tí elégbò bá wá ń jẹ eṣinṣin, ariwo aṣèkìní àwàtà. Ẹ wo, ó ti yé yín ju bó ṣe yé mi lọ. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun náà sọ di mímọ̀ wípé àwọn yóò rí dájú wípé ọwọ́ tẹ gbogbo àwọn tó lọ́wọ́ níbi ìkọlù eléyìí tó wáyé ní agbègbè Akínlálú níjọba ìbílẹ̀ Ifẹ̀ North nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní àwọn àmọ̀tẹ́kùn kan ni o, wọ́n ní wọ́n lọ ṣe wọ́n ṣekú pa àwọn ènìyàn kan ní agbègbè Akínlábí. Wọ́n ní pé àwọn àmọ̀tẹ́kùn náà dẹ̀rẹ̀, wọ́n ní wọ́n ti fẹsẹ̀ fẹ́ wípé wọn ò rí wọn rárá. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní pẹ̀lú ìwádìí táwọn ṣe pẹ̀lú àwọn aṣojú agbègbè náà ni wọ́n á sọ di mímọ̀. Wọ́n ní pé nínú ìwádìí náà àwọn ti dá àwọn kan mọ̀, àwọn ti wọ́n ṣe ṣàlàyé fún àwọn pé àwọn ti rí àwọn kan wípé táwọn sì mọ̀ wípé ọwọ́ yóò tẹ̀ wọ́n láìpẹ́ láì jìnnà. Ó ní kò síbi tán, ó ní àfi tán bá ya kúrò nípìnlẹ̀ Ọ̀ṣun lókù, tán bá tẹ̀ kúrò nípìnlẹ̀ Ọ̀ṣun gan-an kò síbi tí wọ́n lè ti mú wọn, kódà kan lọ sí àwọn ìpínlẹ̀ ibòmíì, kán tẹ̀ kúrò lórílẹ̀‐èdè yìí gan, kò síbi tí wọn ò ti lè padà mú wọn. Àwọn ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tó wá fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, àwọn máa rí dájú pé ọwọ́ tẹ̀ wọ́n wípé wọn ò sì ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn.
Ọ̀rọ̀ yìí ó ti ń di gbọmọgbọmọ, dẹ̀ ti ń fẹjú kẹ̀kẹ́ báyìí. Gbogbo ẹ̀yin tí ẹ wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ ẹ tètè bá wa ṣe ohun tó yẹ kí ẹ ṣe nípa ti ọ̀rọ̀ àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn yìí. Ṣé bó ṣe rí gan nìyẹn àbí ó tún níbì kan tí a ti rí lórí ọ̀rọ̀ yìí? Ó ṣeé ṣe kẹ́yìn mọ̀ ọ́, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section, ẹ tún fi ojú wòye yín, ẹ fi bá wa wo ọ̀rọ̀ náà ní àárọ̀ òní. Ẹ̀yẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá wa olóyè Ifáyẹmí Ẹlẹ́bùíbọn. Bàbá yìí sọ̀rọ̀ wípé a gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan nípa ṣíṣe àmójútó àbí bíbọ àwọn òòṣà wa lọ́lọ́kan-ò-jọ̀kan nílẹ̀ kóòtù òjíire tí a bá fẹ́ ní ìlọ sí iwájú. Wọn náà wọ́n fi eléyìí tako ẹ̀sìn kankan, oníkálukú lè ṣe tiẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó dìrọ̀ mọ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn nǹkan wọ̀nyí, a gbọ́dọ̀ gbàgbé orísun wa gẹ́gẹ́ bí ọmọ ojúlówó ilẹ̀ kóòtù òjíire. Ẹnìkan tó tún wá wà níbi ayẹyẹ náà, wọ́n sọ dímọ̀ pé ọ̀nà kan tá a fi lè gbé àṣà wa lárugẹ Òun náà ní nípa aṣọ wíwọ̀, àwọn orúkọ tá à ń sọ àwọn ọmọ wa àti àwọn èdè tí à ń sọ, káyé lè mọ̀ wípé lótìtọ́ àti lódodo ọmọlúàbí ojúlówó ọmọ kóòtù òjìrè ni ẹni yìí. Ẹ wo kí lẹ rí sọ̀rọ̀ àwọn bàbá yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sí ìlú Warri.
Arábìnrin kan mà ní ó ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ní arábìnrin náà ó jẹ́ ẹni 60 ọdún, ó wá láti ilẹ̀ òkèèrè yìí, orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe àbẹ̀wò sí ọ̀rẹ́kùnrin rẹ̀ èyí ẹni ọdún 39. Wọ́n nígbà ní ìlú Warri lórílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n nígbà tí ó débẹ̀, wọ́n ní ó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àìsàn kan ráńpẹ́. Wọ́n ní wọ́n wá gbé lọ sí ilé ìwòsàn kan. Wọ́n nígbà tí wọ́n gbé dé ilé ìwòsàn náà, níbẹ̀ náà sọ wá ní ẹ wò àwọn dókítà ilé ìwòsàn wa ní ẹ gbé kúrò bí o, ẹ gbé lọ sí ilé ìwòsàn mìíràn tó jẹ́ central tó ti lè tọ́jú wọn dáadáa, tó lè tọ́jú rẹ̀ dáadáa. Wọ́n nígbà tí wọ́n wá gbé lọ síbẹ̀, wọ́n níbẹ̀ náà ni wọ́n ti wá fi àwọn dókítà mẹ́sàn-án wá fìdí ẹ̀ múlẹ̀ pé arákùnrin náà ó ti padà gbèkújẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ní pé arábìnrin yìí àti arákùnrin tó wá bá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n ní pé orí ẹ̀rọ ayélujára náà ti pàdé ara wọn. Ẹ̀ṣá àwọn níbi dẹ̀ ṣe máa ń pàdé lórí ẹ̀rọ ayélujára tó pé ẹlòmíì dẹ̀rẹ́ ó lè pàdé èèyàn lórí ẹ̀rọ ayélujára kó rí bá a ṣe kí ìgbéyàwó wáyé kan bí wọ́n fúnra wọn. Ẹlòmíì dẹ̀rẹ́ tó bá ṣe ọwọ́ páláwẹ̀ máa ṣẹ́gi ní ọ̀bá ní pé bí táyé ṣe ṣe ni Kẹ́hìndé ṣe máa ṣe, àyàfi kéèyàn má ṣe kíni kéèyàn má kábàámọ̀ lórí rẹ̀. Wọ́n wá ní pé ní báyìí tí arábìnrin ilẹ̀ Amẹ́ríkà, orílẹ̀-èdè Amẹ́ríkà yìí tó ti gbèkú jẹ lọ́wọ́ ẹbọra ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí pé wá kí ọ̀rẹ́kùnrin rẹ̀ yìí, wọ́n ní pé wọ́n ti wá fi iléeṣẹ́ ọlọ́pàá ti fọwọ́ òfin gbé arákùnrin yìí, ọ̀rẹ́kùnrin Ọláìdé ọ̀hún. Wọ́n ní wọ́n ti fi ọwọ́ òfin gbé, pé wọ́n ti ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Wọ́n dẹ̀ sọ di mímọ̀ pé ìwádìí ṣì ń lọ lórí ọ̀rọ̀ náà àti mọ̀bí tọ́rọ̀ náà máa já sí báyìí.
Ẹ wo ẹ̀yin ọlọ́pàá àtẹ̀yin tí ẹ wà nídìí iṣẹ́ yìí, ẹ jọ̀ọ́ ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí, torí ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń fi ojú sí orílẹ̀-èdè Nàìjíríà lára nípa ti ìṣẹ̀lẹ̀ yìí gangan. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á kún yín lọ́wọ́. Láti ibẹ̀ náà la máa fi ṣe lọ fún ti àárọ̀ òní. Ẹ ṣe púpọ̀ fún gbogbo àdúrótì yín pẹ̀lú wa níkànnì tí a wà yìí. Ọpẹ́ wa kò lópin lọ́dọ̀ tiyín. Ó yá, jẹ́ ká máa dágbére fún àwọn aráalé.
So oníyànṣe ọlọ́kàṣe gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ náà a sọ wípé ẹ ṣé o, mo ní àjọṣe wa ò ní bàjẹ́, ojú tẹ̀sí fi ń wò wá nígbàkúgbà, ojú náà ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa, etí náà ò ní di láṣẹ Èdùà. Àwọn níbi ìjọba lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ bó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé a ṣe mú bọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Ẹ wò ó pọ̀ nílẹ̀ láàárọ̀ òní o nípa ti àwọn ìròyìn eré ìdárayá tá a ti mú wá sí ojúde ní àárọ̀ òní. Ó dáwọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kúkú. Ẹ ti mọ̀ pé ẹsẹ̀ kúkú náà láti máa kí ẹ̀ṣọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Orúkọ mi ò yípadà, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà ní ẹnìkan láàárín wọn, ìyẹn Daniel Daga, ó ti sọ di mímọ̀ pé àfojúsùn àwọn báyìí àwọn ti kọjú rẹ̀ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Colombia níbi ìdíje 2025 FIFA Under 20 World Cup èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Chile, gẹ́gẹ́ bí Aliyu Zubairu àti àwọn agbábọ́ọ̀lù yìí ṣe ti na ikọ̀ agbábọ́ọ̀lù Saudi Arabia pẹ̀lú àmì ayò 3-2 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ẹlẹ́ẹ̀kejì tó wáyé ní àárọ̀ àná. Ẹ má gbàgbé Daniel Bameyi, òun ni ó gbá góòlù pẹ́nátì yẹn wọlé tí wọ́n fi ní àṣeyọrí yẹn ní pípé ní àná òde yìí. Ṣùgbọ́n ní báyìí ọ̀kan lára wọn ti wá sọ dímọ̀ pé àwọn ti ṣe eléyìí náà, àwọn ti wá kọjú àfojúsùn àwọn sí ikọ̀ agbábọ́ọ̀lù Colombia wípé àwọn gbọ́dọ̀ rí wọn náà tí àwọn bá fẹ́ pèrègede sí ìpele tí ó kàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, Deborah Abiodun ni wọ́n ti dìbò yàn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí ó gba àmì ẹ̀yẹ Rookie of the Month fún oṣù September, gẹ́gẹ́ bí ó ṣe ṣe dáadáa níbi ìdíje líìgì tí àwọn obìnrin ní ilẹ̀ òkèrè. Abiodun tí ó bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yẹn Washington Spirit, tó sì jáwé olúborí nígbà tó rí dábìlà rẹ̀ lò wọ́n ní ìgbà àkọ́kọ́ rèé tí arábìnrin yìí yóò máa gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí, irú ẹ̀ làwọn máa rí o. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù mìíràn èyí tí ó jẹ́ obìnrin, ó mà ti kéde rẹ̀ lẹ́ni ọdún 31, 31 years, wípé òun ti dágbére fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ta ni mò ń perí rẹ̀? Ifeoma Onumonu, òun ni ó ti kéde rẹ̀ wípé òun ti fi ẹ̀yìn tí ó lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí ó ṣe sọ ilé ìdímọ̀ lójú ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ tó fi kéde rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí pé pẹ̀lú ìdùnnú àti ayọ̀ òun sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti kópa rere nínú ìtàn ìgbésí ayé òun, wípé àti ọdún 8 ni òun ti bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yìí, àsìkò tí wàá tó láti máa dágbére fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kí òun lè bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun mìíràn. Onumonu òun ni ó ń sọ lásìkò yìí ni pé ó ti fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn agbábọ́ọ̀lù lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn ní ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ ká kọ́ lọ sọ́dọ̀ Xavi, akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ni ó ti sọ fún Lamine Yamal wípé tó bá fẹ́ gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ó gbọ́dọ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà ó níbi ìdíje UEFA Champions League àti ife ẹ̀yẹ àgbáyé tá mọ̀ sí FIFA World Cup ní ọjọ́ iwájú. Xavi ni ó sọ ilé ìdí mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ó súnmọ́ ìpele àti gbà á ní èyí tí wọ́n ṣe kẹ́yìn yìí, ṣùgbọ́n òun tún rí wípé ó ṣeé ṣe kó gbà á ní ọjọ́ iwájú tó bá lè ṣe gbogbo nǹkan tí òun mẹ́nubà yìí, tó bá lè gba ìdíje UEFA Champions League tó dẹ̀ tún gba World Cup, kò sẹ́ni tó máa bá figa gbága àgbà, kò sí ohun tí wọ́n fẹ́ ṣe sí. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí Xavi sọ nípa Lamine Yamal. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹni tí ń ṣe Odegaard, òun ló ti ń sọ dímọ̀ lásìkò yìí ó wípé ṣe rí sáàyè níbi ìdíje UEFA Champions League, a máa rìn jìnnà gan-an, a máa gbìyànjú láti sapá wa wípé a lọ jìnnà, a tẹ̀síwájú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ má gbàgbé wípé níbi tí wọ́n ti kópa gbẹ̀yìn, PSG ló já wọn kúrò níbi ìdíje UEFA Champions League, wọ́n sì ti bẹ̀rẹ̀ dáadáa níbi tí ọdún yìí, wọ́n ti jáwé olúborí fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Odegaard òun ni ó ti wá ń sọ di mọ̀ pé ẹ̀yin akẹgbẹ́ mi, ẹ má mikàn, ẹ má fòyà, á ṣe kí ni, á gbìyànjú gbogbo ohun tó wà ní ìkápá wa láti rí pé UEFA Champions League tí ọdún yìí á ṣe dáadáa ju ti àti ẹ̀yìn wa lọ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ló ti ń sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Enzo Maresca ni ó ti sọ dímọ̀ pé ẹ wò Cole Palmer àti àwọn èèyàn kan ni wọ́n ní sí ní ìkàlẹ̀ ní òní o nígbà tí wọ́n bá ń kojú ara wọn. Gẹ́gẹ́ bí Enzo Maresca ṣe fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n sì ní ìfarapa léde fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó ní àwọn agbábọ́ọ̀lù yìí ni wọn kò ní sí lé fún wa o nítorí ìfarapa tí ó dé bá wọn. Àwọn sì ti ń gbáradì ní gbogbo ọ̀nà láti rí pé àwọn rí nǹkan mú bọ̀ tí àwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní òní. Bí yóò ti mọ nìyẹn fún ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́, ẹ máa ṣe eré ìdárayá Lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ẹ wo títí dìgbà mìíràn, òdú ni mímì kì í ṣàmì fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.